Represent Nigeria for this matter. Una know how much the man charge Nigeria for case wey im dey plan with the opponents to lose for the arbitration wey we lose first for this case? So P&ID sef say dem wan build, basically say dem wan build gas plant for Nigeria. So they went into a deal with the Nigerian government. You know, they were backed by some powerful Nigerians. T.Y. Danjuma is one of the powerful Nigerians backing this company. This case wey Nigeria win 2 days ago. If Nigeria did not win this case, we would have had to pay this company $11 billion. They don already position themselves. The lawyer, the SAN Ayorinde, wey represent Nigeria in the failed arbitration, intentionally, wey they sabotage their own country, they leak Nigeria legal secrets to the company wey we dey follow. So they go advise Nigeria. Tell the company wey dey fight the same advice. Tell them wetin Nigeria dey plan. Nigeria na country, na Nigeria no be human being. You understand? Nobody owns Nigeria. As Barrister Dele Ogun talk for you, they say Nigeria belongs to everybody. Just so Nigeria belongs to nobody. Just like Buhari. That's why we no see Buhari in action. It doesn't exist. You belong to everybody. So therefore, you belong to nobody. So all these people that are supposed to be working for Nigeria, come dey work for the company wey Nigeria dey fight against, dey give money. E charge Nigeria $179 million. Na im this man wan collect for this case. The case wey e lose. Country wey no get school, wey no get road. This is what I'm saying. People go just dey get billions, I go dey hail them. Country wey dey pay people 30,000 a month. This man dey charge 170 something million dollar for case wey even dey sabotage im country. Traitors, left, right, and center. They don teach una how to embrace treachery, how to love traitors. Na so Lagos State too build a railway. This railway dey make noise at 56, 54 million dollar per kilometer. Whereas the same company built the same railroad for Ethiopia at $2 million per kilometer.
Ha.
Treachery. Treachery. But they are your big boys. They're your big boys. You people be hailing them, jumping up and down, falling over yourself for nonsense that they do in this country. See, there are certain people wey I go even call out for this P&ID scandal. It's just ridiculous. It's ridiculous. And that this country sits on its hand. None of these people have been rounded up. In fact, this one woman, the madam wey dey thief the money pass, she just died recently. This Mrs. Grace Tiger, the legal director of the Department of Petroleum Resources. Broderick Bozimo, the former minister of police affairs. This man and his family raped the Nigerian police to coma through award of phony contracts to P&ID, from which they earn kickbacks to fund their luxurious lifestyle. Dr. K.P.K. Kaigama, former federal permanent secretary. His name features permanently in every conversation surrounding graft. He did not disappoint this time. Ambassador Dauda Danladi, former administrator, Defense Ministry. This man just sat down and practically shared Nigeria's defense budget between his family and P&ID directors. All you have to do is go and read this. It's not, it's in public o. Any Nigerian journalist can pick this judgment, read this judgment from this British judge, and inform the Nigerian people in a language that they will understand. And put fire in the yansh for these people. If things like this are not prosecuted in this country, if companies like this and their European owners, because this company, this P&ID, this their company, the guy wey get am has been making money with Nigeria police, over inflated costs of everything. As in, Mrs. Grace Tiger, former legal director, Department of Petroleum Resources. This woman received series of bribes in dollars from P&ID to influence the award of wetted gas supply and processing agreement. She drafted the agreement in terms favorable to P&ID, cajoled the supervising minister to sign same, and continued to receive bribe from company throughout the arbitration proceedings. Meaning, while Nigeria was in court doing the, no, not in court, but in the arbitration proceedings, was in court kind of. You know, arbitration is secret. Supposed to be secret. Nobody's supposed to know what all these things are supposed to come out. They could just collect this 6.6 billion, share am between the company and all the people wey help them for Nigeria. Nobody would have known what happened because it would have been sealed in secrecy. Na because of Olasupo Shasore o, wey fight this thing on behalf of Nigeria because he knows say we no go fit pay this money. That's how we all know what is going on here. 11 billion. Na we dey owe, we for pay these people wey dey for share. Lawyer say 170 something million. In fact, the two counsels wey dey fight for this company, the judge said they were going to receive life-changing sums. One of the lawyers of this PID dey on 850 million pound. The other one go collect 3 billion pound. Get road to drive on. They have no roads, no get lights, no get water. Our children dey sit down for ground for classroom. No blackboard. Our children dey sit down for ground.
They say between January and June this year, Nigerians spent $340 million on paying school fees abroad. What is the Nigerian national budget of our, what is the educational budget a year of this country? But we Nigerians can gather $340 million ourselves to pay Oyinbo for our children to the school there. But we no fit build anything for our own country. Somebody here say, "Who do us like this?" These traitors that you continue to worship.
Huh.
These traitors that you cannot stand up.
Hey, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tí ẹ wò mí. Ẹ káàbọ̀ sórí ìkànnì Aláyọ̀ Lédíkè Ìfẹ́ Olúwa Show. Ẹ jọ̀ọ́, bá mi ṣí ẹ ilé tó lágbára ń gbẹnu tán o. Ẹ gbọ́ bí Ṣeun Kútì bó ṣe yànnàná gbogbo owó tí àwọn people yìí tí wọ́n ń gbà, tí ìyà dẹ̀ ń jẹ citizens of Nigeria, tí ebi ń pa àwọn èèyàn, tí àwọn ọmọ ń kàwé nínú yàrá ìkàwé tí kò sí àga, tí kò sì sí páànù. Ẹ gbọ́ gbogbo adúrú owó tí wọ́n ní wọ́n fi ṣe ojú ọ̀nà. Ẹ wo iye tí wọ́n ní wọ́n fi ṣe ọ̀nà ní Nàìjíríà. That same train tí wọ́n ní wọ́n ṣe ní Nàìjíríà, òun náà ni wọ́n ṣe ní Ethiopia. Ẹ gbọ́ iye tí wọ́n fi ṣe ní Ethiopia. Owó tó fi ṣe ti Ethiopia times four ẹ̀ mà ní tó fi ṣe ti Nàìjíríà. Ibo gan là ń lọ ní orílẹ̀-èdè? Ìjọ wo ni corruption fẹ́ tán lórílẹ̀-èdè? Ìjọ wo ni èmi àti ẹ̀yin tẹ̀ ń wò mí la fẹ́ gbádùn orílẹ̀-èdè yìí? Ká má wá ti sọ̀rọ̀ nípa àrọ́mọdọ́mọ tó ń bọ̀ tí wọn ò tí ì bí. Ṣe rí pé kò sí nǹkan tó ń jẹ́ ìgbádùn mọ́ lórílẹ̀-èdè yìí? Ẹ wo adájọ́ tí wọ́n gbé ẹjọ́ fún, ẹjọ́ orílẹ̀-èdè ẹ̀. Ẹ gbọ́ iye tí ó charge, ẹ wo iye tó gbà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú yín, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní àgbègbè yín, nítorí ẹ fẹ́ kú nítorí wọ́n Nàìjíríà. Àwọn bà ayé yín jẹ́ lọ lójoojúmọ́, wọ́n fa ayé yín jẹ gbèsè, wọ́n fa ayé yín yáwó. Ẹ̀yin dẹ̀ ń ṣe ẹrú ẹ̀dẹ̀lẹ́rú yẹn lẹ fẹ́ kú sí, oko ẹrú lẹ fẹ́ kú sí lábẹ́ wọn. Can you imagine? Ẹ gbọ́ gbogbo àlàyé tí Ṣeun Kútì ṣe. Ṣé kìí ṣe nǹkan ìbànújẹ́ lélẹ́yìí jẹ́ fúnyàn ní orílẹ̀-èdè Nàìjíríà? Ìdí nì tó fi jẹ́ pé tí àwọn aláwọ̀ dúdú wa bá rìnrìn àjò lọ sí ìlú aláwọ̀ funfun, wọ́n máa ń lò wọ́n nílòkulò, wọ́n máa ń fìyà jẹ wọ́n. Oró tàwọn olórí wa tí wọn ò lè tún ìlú wa ṣe kí ìlú wa kó da jùlọ aláwọ̀ funfun lọ, wọ́n máa ń yọ lára àwa black tá bá travel. Náà ẹ gbọ́ gbogbo ẹ̀ bó ṣe lọ lẹ́sẹsẹ. Ẹ wo iye tí lọ́ọ̀yà gbà, ẹ wo iye tí jọ́ọ̀jì gbà, ẹ wo iye tí contractor gbà, ẹ wo iye tó tún pè ní woman of kìnìkan kìnìkan, ẹ wo adúgbò owó tí ìyẹn náà tún kó jẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. A dẹ̀ ń pariwo kò sówó, à ń pariwo kò sọ́nà, à ń pariwo kò sómi, à ń pariwo kò síná, àwọn ọmọ ogun orílẹ̀-èwe lọ́kọ́ gbádùn. Ẹ wo fídíò tó wà nínú fídíò tí Ṣeun Kútì ti ń sọ̀rọ̀ yẹn. Ẹ wo classroom, àwọn ọmọ class nínú òjò, nínú ẹ̀rùn, inú kíláàsì bẹ́ẹ̀ lọ́ máa wà tí wọ́n ti máa gba lecture lórí ìdúró. Kò sí páànù o, kò sí blackboard o, teacher máa máa dictate fún wọn ni. Ẹni tí ò bá fast kò ní mọ̀ nǹkan tí teacher sọ débi tó máa mọ̀ nǹkan tó máa kọ sílẹ̀. Ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, mo mú eléyìí wá fún wa láti tún fi ṣíra wa létí. Ànídà àti máa tún pàrọwà fúnra wa mọ́, ànídà àti tún máa sọ atótónu mọ́ pẹ̀lú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, gbogbo ohun tá à ń rí, gbogbo àlàyé tí wọ́n ṣe fún wa lọ́tùn lósì, ó ti tó fún wa láti fi ṣe kíni, láti fi ṣí ní iyè. Ó ti tó fún wa láti fi lè jẹ́ ká mọ ibi tá à ń lọ. Ìwà ìbàjẹ́ kò lè dópin ní orílẹ̀-èdè yẹn. Ẹ̀yin ọmọ wọn Nàìjíríà, ẹ ṣí iyè ara yín, ẹ yára yín ní brain, ẹ yára yín ní brain. Ẹ gbọ́ iye mílíọ̀n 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 mílíọ̀n. Ẹ ní ever gbọ́ pé wọ́n gba thousands. Tẹ bá dẹ̀ máa gbá pé wọ́n gba thousands of dollar, thousands dollar lẹ máa gbọ́. Ẹ gbọ́ iye billion, ẹ gbọ́ iye millions, ẹ gbọ́ iye dọ́là tí àwọn people yìí gbà. Ẹ wo bí wọ́n ṣe ń gba àwọn owó yẹn. Nàìjíríà dẹ̀ ń jẹ gbèsè lójoojúmọ́, ìlú yẹn ń bàjẹ́ lójoojúmọ́, ebi ń pa èmi àti yín lójoojúmọ́, ìyà ń jẹ wá lójú méjèèjì. Wọ́n dẹ̀ sọ account owó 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 figure la kàn ń gbọ́, àmọ́ ibi tó ń wọlé sí. Adẹ̀ ní wọ́n Nàìjíríà la fẹ́ kú sí. Eléyìí tí wàá loud gan o. Ṣe rí gbogbo ẹni tó bá ṣì ń gbọ́ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, tó bá dẹ̀ ṣe pariwo wọ́n Nàìjíríà, ó yẹ kí wọ́n lọ bá fọ brain ẹ̀. Ó nídìí kí wọ́n format ọpọlọ ẹ̀. Ẹ gbọ́, ẹ̀yìn ìyá yìí, bàbá tẹ̀ wọ́n mi, ó nídìí kí wọ́n format brain ẹ̀.
Ẹ bá mi share fídíò yìí. Fídíò yìí jẹ́ nǹkan tó báyọ̀ nínú jẹ́. Ẹ gbọ́ gbogbo owó táwọn people yìí kó jẹ àti tó pe rẹ̀ ní lọ́ọ̀yà. À ń sọ fún yín pé kò sí òfin mọ́ ní ìlú yẹn. Ẹ ní there is law in Nigeria. Kì í ṣe àwọn adájọ́ yín náà ni wọ́n ń gbowó yìí? Ṣé kì í ṣe àwọn adájọ́ náà ni wọ́n ṣírò millions, millions, trillion, trillion, billions ni wọ́n ṣe tí wọ́n gbà? Iṣẹ́ kí ni wọ́n ṣe? Ẹjọ́ kí ni wọ́n dá? Kí ni wọ́n tà fún Nàìjíríà? Kí ni Nàìjíríà rà lọ́wọ́ wọn tó fi gbàdúró owó tó tó yẹ? Ẹ̀yin oníwọ̀n Nàìjíríà, yára yín ní brain, ẹ̀ sọjí. Yorùbá nation is the only solution. Kí ìran ọmọ aládé padà sílé, káyé ṣe ẹrú mọ́. Òun lọ́nà àbáyọ sí gbogbo ìṣòro tó wà nílẹ̀ yìí. Òun lọ́nà àbáyọ sí ìyà tó ń jẹ wáyìí. Láì jẹ́ bẹ́ẹ̀, a mọ̀ fọdún yọ ọdún ni. Ṣebí 2023 la pariwo yìí. Ẹlòmíì fẹ́ lè sọ wípé tó bá ṣe ṣe ni kí wọ́n yí ọdún yẹn padà sí 2022. Kò sẹ́ni tó máa sọ pé 2022 kò sàn ju 2023 lọ. Kò sí onítàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni 2021 ó tún sàn ju 2022 lọ. 2022 ó tún sàn ju 2023 lọ. 2023 máa tún sàn ju 2024 lọ. Ẹ mọ ohun tẹ́ ń là kọjá ní 2023. Ẹ wá fi ṣírò tí àyẹ̀ bá wá di double tó di times fún yín ní 2024. Báwo lẹ ṣe fẹ́ cope? Báwo lẹ ṣe fẹ́ cope? Báwo lẹ ṣe fẹ́ survive? Báwo lẹ ṣe fẹ́ ráyé gbé? Báwo lẹ ṣe fẹ́ mímí àlàáfíà? Báwo lẹ ṣe fẹ́ mímí àlàáfíà? Ibo ni wọ́n parí iṣẹ́ ayé àwọn ọmọ Nàìjíríà sí tó fi jẹ́ pé kò síbẹ̀ ṣe lè bá wọn sòtítọ́ ọ̀rọ̀ tó báyìí, ẹ̀yìn etí wọn ló máa ń lọ bí ìgbà téèyàn yí àgbàdo sẹ́yìn ìgbà ni? Kò síbẹ̀ ṣe lè create awareness fún wọn tó, bí ìpéyàn yí àgbàdo sẹ́yìn ìgbà ni. Wọn ò ní ever ever believe. Èmi ò mọ irú ìṣẹ̀dá tí Ọlọ́run dá wa ní ìlú yẹn. Kéèyàn rí ikú tó máa pa báyìí, kó dẹ̀ máa sọ wípé ìyè ni. Kéèyàn rí ikú tó máa pa, tó máa pa ọmọ ẹ̀, tó máa pa gbogbo ẹbí ẹ̀, kó dẹ̀ máa sọ wípé ìyè ni sẹ́ẹ̀, àlàáfíà ni, ìfọ̀kànbalẹ̀ ni. Irú omi wo lọ́lọ́run fi ṣẹ̀dá wa nílùú yẹn? Àbí Ọlọ́run dá wa dáadáa, àwọn olórí ni wọ́n pa kádàrá yín dà sáìdá? Torí wọ́n pa kádàrá tèmi dà sáìdá o. Tó bá padà ní mi gan, máa bá wọn pariwo wọn Nàìjíríà ni. Iṣẹ́ yẹn ò mú èmi, kò mú Lady K Ìfẹ́ Olúwa ṣò, kò mú. Ojú òní tì wá o. Ẹ jẹ́ ají o. Mo dúpẹ́ lọ gbogbo ẹ̀yin tẹ́ wo fídíò yìí. Ẹ rí pé short one ni, mi jẹ́ kó gùn ẹ, so that àwọn tí wọ́n bá kàn fẹ́ sáré wò, wọ́n á lè tètè wò ó. 10 minutes ó ti tán, wọ́n á wò pápápá. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ bá mi ṣe, ẹ̀yin tẹ́ bá wò mí for the first time. Èmi náà ni. Ẹ má wo tiwa mi, ẹ wo ti Jésù mọ́ mi lára. Jésù ní kẹ́ wò mọ́ mi lára. Ẹ má wo ti àìgbèdè mi, ẹ má wo ti àìmọ̀ rí pè mí, ẹ wo ti Jésù mọ́ mi lára. Ẹ bá mi ṣe ètò. Ẹ̀yin tẹ́ bá wò mí for the first time, ẹ bá mi subscribe sí YouTube mi, ẹ bá mi tẹ top up sórí program tá a ṣe, kẹ́yìn náà dẹ̀ drop opinion títí yín pẹ̀lú gbogbo àlàyé tí Ṣeun Kútì tó ṣe yìí. Ẹ drop opinion yìí sí comment section. Ẹ̀yin tí ẹ bá wọlé láàrin, tí ẹ jọ ìwà láàrin méjì, ẹ tẹ́ bá ti wò tán, ẹ padà sẹ́yìn, ẹ lọ gbọ́ láti bẹ̀rẹ̀, kẹ́ gbọ́ bí owó yín ṣe ń lọ ní ìlú Nàìjíríà, bí wọ́n ṣe ń ná owó yín nínàkúnà, tí wọ́n dẹ̀ ń fìyà jẹ yín tẹ́ lówó. Ojú òní tí wà wà ní jẹ́yà jẹnu àní ṣe lásán o. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe owó sí ìlú Nàìjíríà láti Canada àti Amẹ́ríkà, ẹ pè mí kí n fún yín ní referral code mi àti invitation Lemfi app. Exchange rate yẹn tuntun ti high sí, ó tún ti gara sí gidi báyìí sìn. Tí ẹ bá dẹ̀ ti lè send $250 fún first transaction yín, ẹ máa gba $30 lẹ́sẹ̀kẹsẹ̀. Exchange rate yẹn dẹ̀ ti high gan. Fún ara yín, tẹ́ bá ti install, tí bá ti send sí, tẹ́ bá ti install, ẹ máa wo exchange rate yẹn, kẹ́ wá máa gbé wò sí táwọn ẹlòmíì, kẹ́ wo bó ṣe rí. Ẹ lè mọ̀ wípé yes, mi ò parọ́ fún yín, ó high gan. As at today báyìí sìn, tó jẹ́ December 1st yìí, ní ìlú Canada, $1 ní Canadian dollar is ₦850. ₦850 òun ni 1 Canadian dollar. So títí America, òun gbé pẹ́ẹ́lí dáadáa, almost ó ti ń wọ bí 1,200 ọkọ tẹ̀ ti jù bẹ́ẹ̀ lọ, mi ì tí yẹ̀wò for today. So ẹ patronize mi, ẹ bá mi dòwò pé ibi ò ní pa yín o, agara ò ní dá ayé, àìsàn ò ní ṣe yín o. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ T-Health Natural Herbal, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra àgúnmu manpower, high blood pressure, diabetes àti àgbo jẹ̀dí, body pain, sangunsangun, àtẹ̀yin tẹ́ bá fẹ́ flush gbogbo system yín, tẹ́ fẹ́ flush gbogbo ọ̀rá jẹ̀díjẹ̀dí, tẹ́ fẹ́ flush ẹ̀ kúrò lágọ̀ọ́ ara yín, ẹ pè mí ó kí fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Bákan náà wàá tún ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ọdún mà ti dé.
Ní agbára Ọlọ́run, ọdún ayọ̀ la máa ṣe o. Àníṣọdún ìbànújẹ́, àníṣọdún ẹkún, àníṣọdún ìdààmú. Ẹ tún skin yín ṣe o, ẹ tún body yín ṣe. Ẹ tẹ́wálẹ̀ tó lè bá yín tún skin yín ṣe tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀, Danari Skin Care ni iléeṣẹ́ Danari. Àwọn ṣe kí ni wọ́n mú? Yes. Gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy, ẹ pè mí kí n fún yín phone number Danari Skin Care kẹ́ order fún product títí yín. Nílùú UK ni wọ́n wà. Ẹ fẹ́ pupa ni, ẹ fẹ́ dúdú ni, ẹ fẹ́ maintain natural skin yín ni, ẹ fẹ́ attach kankan mọ́ skin yín, ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá ní face burn, ẹ̀yin tẹ́ ní dark knuckle bákan náà, ẹ pè mí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Gbogbo ẹ̀yin tó wá jẹ́ pé due to chemical cream tẹ́ ń lò, skin yín ti di two colour, ẹ ti di two colour uniform, ẹ pè mí kí n fún yín ní phone number Danari Skin Care. Ẹ̀yin ẹ má bẹ̀rù, ẹ má fòyà. Mo fọwọ́ ìsọ̀yà fún yín pé ẹ ní regret pé ra product iléeṣẹ́ Danari Skin Care. Ṣáà tẹ́ bá ti ra product, ẹ jẹ́ kí n fún yín ní key ẹ̀. Àwọn ẹlòmíì ò mọ key yẹn torí product tí mò ń lò ní. Ṣe rí ọṣẹ yẹn, tẹ́ bá ti fẹ́ lọ wẹ̀, kó tó tó àsìkò tẹ́ fẹ́ lọ wẹ̀, ẹ kọ́kọ́ fi scrub gbogbo body yín láti òkè délẹ̀, àti ojú àtara àti gbogbo ẹ̀. Ẹ fi cream yẹn, ọṣẹ yẹn, ẹ fi pa, ẹ fi pa, ẹ scrub ẹ mọ́. Tẹ́ bá tẹ̀ ṣe scrub ẹ mọ́ báyìí, lẹ́tí máa rí sign ẹ̀. Kì í ṣe pé ó ń tàyàn lára, kì í ṣe pé ó ń bóyàn lára, kì í ṣe pé ó ń yúyàn lára. Ẹ ti máa rí. Tẹ́ bá fi pa fún bíi 10 minutes, ẹ ti rí bó ṣe máa bá yín kó gbogbo ìdọ̀tí yẹn, gbogbo dúdú, everything tí ò dá ní skin yẹn, á máa bá yín kó jọ. Ẹ ti máa feel ẹ̀ lára gbogbo ẹ ti máa ṣe kí ni, ó máa kó jọ. Tẹ́ bá ti wá ready àti lọ wẹ̀, that same soap náà ni kẹ́ tún wá bù sí kọ̀ọ̀kan yín, kẹ́ tún wá lọ fi wẹ̀, kẹ́ lọ fi wẹ̀ dànù. Ẹ ṣe bẹ́ẹ̀ fún one week. Ó sure fún mi ní product tí mo lò látọdún yìí. Ẹ ṣe bẹ́ẹ̀ fún one week. Kò sí bí skin yín bá ṣe strong tó, torí pé kí ni, skin wa ó strong jura wọn lọ. Skin ẹlòmíì fẹ́lẹ́ ju ti tèmi lọ, skin tèmi dẹ̀ tó fẹ́lẹ́ ju tẹlòmíì lọ. Bí ìbá wá ṣe wù kí skin yín kó strong tó, ẹ ṣe bẹ́ẹ̀ fún 2 weeks. Ẹ máa fi ọṣẹ yẹn para, ẹ jẹ́ kó máa lo bí 10 or 20 minutes. Èyí tẹ́ bá dẹ̀ ní time àti gbé jù bẹ́ẹ̀ lọ, ẹ filẹ̀ sí skin yín. Kò ń báyọ̀ ní skin jẹ́, ó máa tún skin yín ṣe ni. Ẹ filẹ̀ títí títí dìgbà tẹ́ bá ráyè àti lọ wẹ̀. Ìbàjẹ́ alẹ́ lẹ lè ṣe, ìbàjẹ́ àárọ̀, anytime, at your own convenient time ni. Ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ lọ wẹ̀ dànù. 2 weeks, ẹ get back sí mi. Ẹ̀yin tí skin yín bá rí bí ti tèmi, one week ni, ẹ máa mọ̀ pé yes, ẹ ti ra product ti iléeṣẹ́ Danari Skin Care. Ọ̀tọ̀ lórí ni, ọ̀tọ̀ lórí ni. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ṣeun gojú òní tiwa. Gbogbo ẹ̀yin tẹ́ bá wá nídìí one or two things láti discuss pẹ̀lú mi, ẹ feel free pẹ̀lú mi. Èmi ọmọ yín náà ni. Kódà tẹ́ bá ìpele díkè ṣe kankan tó bá kù díẹ̀ káàtó, àwọn ọlọ́mọ tó fẹ́ ẹ̀kọ́, ó fẹ́ ìbáwí. Ẹ ọmọ tó dẹ̀ fẹ́ ga nínú ayé, ó máa ṣe kíni? Ó máa gba ìbáwí. Ẹ pè mí lórí WhatsApp number mi, ẹ bá mi sọ tẹ́ bá fẹ́ bá mi sọ. Èmi ti yín, ẹ̀yin ti tèmi, ojú òní ti gbogbo wa. Ire o, ó dàbọ̀.